Lórí ọ̀wọ́ngógó náírà tó gbòde, aláboyún kú toyúntoyún. Inú ọ̀fọ̀ àti ìbànújẹ́ ní baálé ilé kan, Mallam Bello Fancy, tó fi ìpínlẹ̀ Kánò ṣebùgbé wà báyìí. Pẹ̀lú omijé ló sì fi ń ṣàlàyé bó ṣe pàdánù ìyàwó ẹ̀ àti ọmọ tuntun tí wọ́n ń retí sílé ìwòsàn Abdullahi Wase Specialist Hospital nílùú Kánò, tí í ṣe olú ìlú ìpínlẹ̀ Kánò. Ó ní òfin àpàtì owó àtijọ́ tíjọba àpapọ̀ ṣe, táwọn ilé ìwòsàn náà sì dúró lé lórí, tí wọ́n fi takú pé àwọn kò ní í gbà á lọ́wọ́ òun, ló rán ìyàwó òun lọ́rùn ọ̀sán gangan. Fancy ní nítorí pípẹ́ tí owó tóun fi ṣọwọ́ sínú àkáǹtì ọsibítù náà pẹ́ kó tó wọlé lẹ́yìn táwọn dókítà láwọn ò gba owó àtijọ́ ló ṣokùnfà bí ìyàwó òun ṣe kú toyúntoyún. Ó ní ó lé ní wákàtí 3 gbáko táwọn dókítà kò fi yà síyàwó òun, Shemau Sanni Labaran, rárá. Nígbà tó ń ṣàlàyé fún iléeṣẹ́ rédíò Freedom Radio, ó ní nígbà táwọn rí i pé àsìkò ti tó tí ọmọ mú ìyàwó òun, lòún gbé ìyàwó náà lọ sílé ìwòsàn, ṣùgbọ́n tí wọ́n láwọn ò fẹ́ owó àtijọ́. Ó ní nígbà tóun ní kí wọ́n gbé POS jáde tí wọ́n láwọn ò ní, ni wọ́n ní kóun fowó náà ṣọwọ́ sínú àsùnwọ̀n báǹkì ọsibítù ọ̀hún. Ó tẹ̀síwájú pé nígbà tóun sanwó sí àkáǹtì wọn tán, tí wọ́n sì ti já owó náà nínú báǹkì tòun, àwọn dókítà yìí kò torí bẹ́ẹ̀ wo apá ibi tíyàwó òun wà. Níṣe ni wọ́n takú pé ó dìgbà táwọn bá gbọ́ gbọ̀ngàn pé owó ti wọlé sínú àkáǹtì àwọn. Síbẹ̀, ohun tó bani lọ́kàn jẹ́ ni pé ó tó bíi wákàtí 3 lẹ́yìn ẹ̀ kí wọ́n tó rí owó tóun fi ránṣẹ́. Nígbà tí wọ́n yóò sì fi rówó ọ̀hún, ẹ̀pa ò bóró mọ́. Fancy ní fúnra ìyàwó mi ló fẹsẹ̀ ara ẹ̀ rìn wá sílé ìwòsàn ọ̀hún láti ilé wa, ṣùgbọ́n kó tóó di pé owó wọlé sínú àkáǹtì wọn, ìnira yẹn ti pọ̀jù fún un, ẹ̀jẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní ya lára ẹ̀. Síbẹ̀ náà, wọn ò torí èyí ṣùgbà ẹ̀ títí di bíi wákàtí 3 lẹ́yìn ẹ̀, ìyẹn lẹ́yìn tí wọ́n láwọn rówó tí mo fi ṣọwọ́. Lẹ́yìn ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ ìtọ́jú ẹ̀ yìí ni wọ́n rí i pé kò ní lè dàbí ọmọ yẹn fúnra ẹ̀. Wọ́n ní àfi káwọn ṣiṣẹ́ abẹ fún un lẹ́sẹ̀kẹsẹ̀. Níbẹ̀ náà ni mo sọ fún wọn pé mo fara mọ́ ọ. Àpò báǹkì wọn náà ni mo tún ní kí n fowó iṣẹ́ abẹ yẹn ránṣẹ́ sí. Ìyẹn náà tún tó bíi wákàtí 3 kí wọ́n tó rí i. Nígbà tí wọ́n sì fi máa bẹ̀rẹ̀ iṣẹ́ abẹ tí wọ́n láwọn fẹ́ ṣe fún ìyàwó mi, sí ìyàlẹ́nu mi, òkú ọmọ mi ni wọ́n gbé jáde. Ìyá ọmọ fúnra ẹ̀ náà sì tún ti dòkú. Monísọ́lá Sàká ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.